Music at fujinaija.com.
Bojú ayé O, ayé ṣá málámálá.
Asalaamu aleykum wa rahmatulahi wa barakatu. Ẹ̀ làbọ̀rú ẹ̀ làbọ̀yè, aleluya o. Ìmọ̀ náà Dr. Mọ̀ọ́dù Àgbà Ìwòsàn Ilẹ̀ Yorùbá TV. Mo kí ẹ̀yin ènìyàn mi, Ọlọ́run Ọba Elédùmarè kò ní fi ọ̀kọ̀ọ̀kan wa sílẹ̀. Mojúbà kọ́dá ayé, mojúbà ṣẹ̀dá ọ̀run, mojúbà lọ́wọ́ Elédùmarè ọba tó ní kọ́kọ́rọ́ ayé lọ́wọ́. Mojúbà lọ́wọ́ ẹ̀yin àgbàlagbà ètò Elédùmarè gbélé ayé lọ́wọ́, mojúbà lọ́wọ́ yín o. Ìwòsàn Ilẹ̀ Yorùbá. Mo kí ẹ̀yin ènìyàn mi, pẹ̀lú àṣẹ lọ́wọ́ Elédùmarè, a ò ní fi àìsàn lògbà. Elédùmarè ọba kò ní padà lẹ́yìn wa. Ẹ̀yin ènìyàn mi, pàṣẹ mọ̀ pé ìlera lọ́rọ̀. Mo wá lónìí láti wá fún yín ní iṣẹ́ kan tí a mọ̀ sí oògùn pimples àtògùn ifo. Oògùn pimples àtògùn ifo. Gbogbo wa la mọ̀ wípé ẹni tí pimples bá wà lójú ẹ̀ tó bá ti pọ̀ jù, í máa ń bùrí, kì í jẹ́ kí obìnrin tàbí ọkùnrin kó rẹwà púpọ̀, nítorí pé pimples a máa ba ẹwà jẹ́, a máa ba ojú jẹ́. Bẹ́ẹ̀ sì ni ifo táwọn ifo tó bá mú, ifo bá mú ènìyàn, ifo a máa múyàn lójú, a máa múyàn lẹ́yìn. Kò sí ẹni tí ifo lè mú tẹni náà ò ní máa rùn. Ifo a máa mú obìnrin rùn, a máa mú ọkùnrin rùn. Kò sí bó ṣe lè máa lo pẹ̀fúmù tó. Àwọn nǹkan kòkòrò wọ̀nyí kí máa ń ba ẹwà ara jẹ́ ni, yálà ọkùnrin yálà obìnrin. Ìdí nìyí tí mo fẹ́ fi bá yín mú nǹkan ìbílẹ̀ yìí wá tó kájú ifo, tó kájú pimples. Ẹ máa bá mi ká lọ. Kí ni tí ẹ bá mi wá? Ẹ lọ bá mi wá, ẹ bá mi wá ọmọ atare, ọmọ kórónú atare 9 àbí iyekíye, ẹ̀tùbọ̀n original pẹ̀lú imí ọjọ́ èyí tó máa ń yẹ́lò yẹ. Ẹ bá mi wá kó náà kó pọ̀ níwọ̀nba. Ẹ̀gún imí ọjọ́, ẹ̀gún lọ́tọ̀, ẹ̀gún ẹ̀tùbọ̀n, ẹ̀gún lọ́tọ̀, ẹ̀gún kórónú atare náà, ẹ̀gún lọ́tọ̀. Fún pimples, ẹ máa mix ẹ̀ mọ́ òrí, ẹ máa fi ra ojú. Fún ifo, ẹ máa mix ẹ̀ mọ́ kerosene, ẹ máa fi ra ojú ifo náà. Pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba, pimples á kúrò, bẹ́ẹ̀ sì ni ifo náà kúrò lára ojú àjọlọ̀, ara náà àjọlọ̀. Ìwọ́n ní Dr. Mọ̀dù Àgbà ọmọ kẹ́yìn àgbàlagbà. Subscribe sí page yìí, sí YouTube channel yìí, share rẹ̀ sáwọn ènìyàn o. Ó dàbọ̀.